Me? Okay. I should make tea for him, abi. No problem now. He's doing, yeah. He's doing well. He's doing well. He's doing well. He's doing well. Is he doing well? Ah, ah, only him can go to birthday. Some of you doing birthday, you don't invite me. Hmm?
Oh Lord, I call upon your name. Let the rain of your mercy pour upon me, Lord.
Mm-hmm.
Olúwa, mo wá síbi ìtẹ́.
You know, you don't wake up again. Don't you wicked, abi? Stop. Stop wicked. Stop wicked. You know, that's how they should do.
Olúwa, mo ké porúkọ rẹ. Jẹ́ kí òjò àánú rẹ, ó Bàbá.
Ah! Ah! Ayé mi! I've killed myself. Yeah! Poison! Yeah! Yeah! Ọlọ́run Fúlàní Jésù. Yeah! Only you can do what no man can do. Yeah! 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 Birthday to you. Happy birthday to you, mommy. I'm talking about mommy. When I'm talking about mommy, I'm talking about Queen Captain, Prophetess Dr. DOF Ogundeko JP, Mama Fulani Jesu 1 tí ò pé méjì. Mommy, I know very well that every 2nd of November is all about you. You might be wondering how I get to know. I was told by King Abere Orin, a great musician. He said, MC Pelumix, apá kan ọ̀rọ̀, apá kan èdè, apá kan àwàdà, apá kan orin, aka ọ̀títọ́, sọ̀ǹtọ̀, láìtọ́lá, láìsè, enemies ẹlọ́rẹ̀ kújọ, that you must pray for my mommy. She is a great woman. She is a woman of hope. She is very cute, good looking, and a woman of her word. She is a woman of God. That I should pray for you, that ìgbà ọdún ọdún kan ni, àsọdúnmọ́dún ní ṣàwọ̀ àsọdúnmọ́dún, àsọdòmórò ní ṣàwọ̀ àsọdòmórò, that by this time next year, ó máa bá yín nínú ayọ̀ ńlá, that ẹ̀yin sì ẹ ti ṣe báwọn kan jẹ báyìí, àwọn kan jẹ lára yín, aláàánú tiyín náà kò ní jìnnà sí yín. That I should tell you that ọmọ á ṣe fún yín jẹ. That I should tell you that ẹ máa ṣoríire lórúkọ Jésù. Mọ́mì, ẹ ní kú lọ́jọ́ Monday. Àmín.
Àwa aláròjinlẹ̀ la mọ̀. Ayọ̀ ẹni tó bá ronú jinlẹ̀ nìkan ló lè mọ̀ rẹ̀ Ọlọ́run. Àwa aláròjinlẹ̀ la mọ̀ pẹ́ wá. Ẹlẹ́dùà mo wá kí ọ, ọba tó dá mi sí ò ṣe o. Àwa aláròjinlẹ̀ la mọ̀ pẹ́ wá. Òpè ní wá ṣọlá, oníkẹ́, ààbò tó ń tọ́jú gbogbo ayé. Àwa aláròjinlẹ̀ la mọ̀ pẹ́ wá. Aṣọre kaniláyà, mo gbọ́pẹ́ mi dé o.